Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀, wo ọmọ lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíín wà tó dá pé tọ́lọ́hun ò fúnrú eléyìí. Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Ṣé ẹ rántí ohun tó ṣẹlẹ̀ lọ́jà bẹ̀rẹ̀ kòdó lánàá ṣá? Ṣé ẹ rántí arákùnrin kan tó jẹ́ pé gbàrà tí mo dé ọjà ni arákùnrin yẹn ti ń tẹ̀lé mi, tí mo dẹ̀ ní ẹ má tẹ̀lé mi, èmi kọ́ mò ń ràn yàn lọ́wọ́. Ọkùnrin tún tẹ̀lé mi, mo ní ẹ má tẹ̀lé mi, èmi kọ́ mò ń ràn yàn lọ́wọ́. Mo wá ti lọ, bí mo ṣe wá ń padà bọ̀ mú arákùnrin yẹn, mo ṣàrí tó dúró síbì kan, mo á lọ bá a. Ṣé bẹ́ẹ̀ náà rí fídíò ọkùnrin yẹn? Ẹ wo ọmọ tẹ́ ń wò yìí, ọmọkùnrin yẹn ni o, ọmọ tó bínú ẹ̀ lẹ́ ń wò yìí, ọmọ ẹ̀ rèé. Arákùnrin tó nípèníjà yẹn, ọmọ ẹ̀ rèé o. Kí ló dé tàbúrò ẹ̀ tí ń sunkún? Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan, èmi ni mo tọ́jú ọmọ ẹ láti day one tó ti bí, kò dẹ̀ breastfeed, torí ìgbà tí ìyá ẹ ti bí kò mọyàn. So mo dẹ̀ try lórí pé nǹkan tó lọ́n fi rán mi, èmi àtàwọn family mi ń ṣe. Èmi dẹ̀ ni mo ń tọ́ ọmọ yìí pé kìíní, so kò dẹ̀ fẹ́ ságbára fẹ́mi náà mọ̀ pé kìíní ọmọ yìí dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ school, torí ìyẹn ti gbé sílẹ̀, ó ti sá lọ. So ààrẹ nìkan kan àdẹ̀rẹ́ bí mọ́mísí ẹ̀ náà pé kìíní.
Alájà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ wá, ẹ ń kí mi ńgbà tí mo débí.
Bẹ́ẹ̀ni. Gbogbo ìwà tí Katsina Elele tó hù lánàá báyìí, ìwà dáradára ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gbogbo àwọn àgbàlagbà báyìí, gbogbo àwọn opó ni wọ́n pè jáde tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́. Àwọn ìyá arúgbó, gbogbo opó yẹn náà kọ́ máa jáde, opó tó jẹ́ pé kò lè ṣe nǹkan rẹpẹtẹ mọ́, gbogbo wọn ni wọ́n ràn lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ máa ràn ìdílé wọn náà, á máa ràn lọ́wọ́. Ọ̀pọ̀ èèyàn gan ni wọ́n tún ṣe. Ó yà mí lẹ́nu bí mo ṣe rí wọn ní ìsinmi, mo bá sá pé ah, Katsina Elele, ẹ tún wá àdúgbò yìí náà.
Wọ́n ní wọ́n sọ kan sìn, wọ́n ní gbogbo nǹkan tí Katsina ti ṣe ló dùn máa èèyàn lánàá. Irọ́ ni, kò lè dùn mọ́ gbogbo èèyàn, tó ráwọn kan wà tán rí gbà. Ṣòrọ́kùnrin tó ń wò yìí, ìwọ tó o bá ti bí ìbejì rí, tàbó ní ẹbí tó bí ìbejì, tàbí ìbejì wọn ẹbí, Ọlọ́run bó fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ayé ọkùnrin yìí. Ohun tó wá jẹ́ kí n wá síbí gangan ló fẹ́ gbọ́ yìí. Lẹ́yìn tá à ń ṣètò yẹn lánàá ní àǹtí mi Moráyọ̀ bá pè mí, wọ́n láwọn fẹ́ ra wíṣẹ́ àfọkùnrin yẹn. Ah, bó ṣe láwọn fẹ́ ra wíṣẹ́ àbáyé, mo kàn pọkùnrin yẹn ni. Mo ní ẹ sà, èmi ni mo ṣe program fún yín, ẹni báyìí báyìí ló ń fẹ́ ra wíṣẹ́ fún yín. Ní à wíṣẹ́ kẹ̀ kò wọ́n káwọn tọrọ owó mọ́, àwọn ti lọ́mọ kan. Sórí ìwọ tó ń wò mí, mo fẹ́ kẹ́ ẹ bá mi ran ọmọkùnrin yìí lọ́wọ́. Màmá àgbàlagbà tí mo rí lẹ́ẹ̀kan yẹn dà? Ẹgbà ọkùnrin kan tọ́lọ̀ ń mọ̀ náà, ẹ bá ń gbàdúrà fún.
Ọkùnrin kan tọ́lọ́run mọ̀, kọ́lọ́run máa ràn wọ́n lọ́wọ́ o. Iṣẹ́ wọn kọ́lọ́run máa bá adé ládé o, ká má rí wàhálà o.
Ṣùgbọ́n màmá kan wà tó ń jẹ́ alájà kan, ọmọ wọn rèé o, tún wojú ọmọ yẹn bóyá fine. Òun ò kú mọ nǹkan kan. Kí lòun mọ̀? Kò mọ nǹkan kan. Ṣùgbọ́n ọmọ tí ò mọ nǹkan kan lónìí, tó bá dàgbà náà á rí kan sọ. Wọ́n pe agboolé yìí ní agboolé agbébejì gorí ẹṣin, agbé ìbejì gorí ẹṣin. Ìgbà tí mo pọkùnrin, wọ́n ní àwọn ń gbé agboolé agbébejì gorí ẹṣin. Mo níbo ni agboolé agbébejì gorí ẹṣin? Wọ́n sọ ibi tó wà. Mo ní màá wá bẹ̀yìn wò. Kí ló dé tóbìnrin ń ké? Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan.
Yẹn ń fún màmá yìí ní 10,000 kan bá mi gbàdúrà fóbìnrin kan. Alájà Olúwa ló lọ pẹ́.
Ó ní ká fún mi lówó.
Alájà Olúwa ló lọ pẹ́.
Pẹ́ wọn ní rí wàhálà o, wọn ní gbé yín wálé, ẹni gbé ẹrù Ọlọ́run ní jẹ́ tiwọn.
Tún máa retí nǹkan kan tó tún yàtọ̀. Kí ni nǹkan náà? Katsina tí tún fẹ́ wọnú àwọn agboolé. Agboolé kan wà tí wọ́n ń pè ní agboolé Gbógan nílùú Abẹ́òkúta ń bì. Katsina tí ń lọ bẹ̀.
Èmi ni ẹ̀gbọ́n bàbá.
Ṣé date of birth tiẹ̀ rèé? Kí ló dé tẹ̀ mú wá? Wọ́n tún mú date of birth tiẹ̀ wá o. Kí lorúkọ ẹ̀ náà? Ọlámilékan. Gbogbo ìwọ abiyamọ tó ń wò mí lásìkò yìí, o ò ní gba sátífíkètì kú lórí ọmọ ẹ. Sátífíkètì ọmọ náà rèé o. Ọlọ́mọ náà mú yàn, ṣùgbọ́n Ọlọ́run fún ní okun tó dára. Kí nìdí tí mo fi wá wá? Àǹtí kan láwọn fẹ́ ra wheelchair fún dádì ilé kan. Mo wá pe dádì ilé kan, wọ́n ní ẹ̀sà wheelchair kọ́, kò wọ́n káwọn máa tọrọ owó mọ́, tán bá fáwọn lówó yẹn káwọn máa tajà níwájú ilé, ó pé fáwọn. Mo á wò pé òkè, ẹ jẹ́ ká kú wá. Ọ̀pọ̀ ló sì fẹ́ ṣèrànlọ́wọ́ níwọ̀nba àná tá a ṣe fídíò fún wọn, ọ̀pọ̀ ló ti wò ó. Ẹ bá mi gbàdúrà fún Alájà Olúwa ló lọ́pẹ́. Wọ́n ní ká fún àwọn opó ní 10,000 mẹ́wàá mẹ́wàá.
Alájà Olúwa ló lọ pẹ́,
Ẹ ní rí wàhálà, ẹ ní mọ̀ṣì lórí àwọn ọmọ yín. Ìdààmú kéré tóbi kò ní jẹ́ tàwọn ọmọ yín o. Gbogbo ibikíbi táwọn ọmọ yín bá gbé wà, wọ́n á máa ráàánú Olúwa gbà.
Ẹ má gbàgbé pé nìkan mo wá bá o, ṣùgbọ́n ẹni tí mo wá bá yín sìn ló ń kórè irun ẹ̀yìn ará àdúgbò yìí o, torí lọ́jà lánàá tá a wá, kì í ṣe gbogbo èèyàn tá a rí lórí nǹkan gbà, ṣùgbọ́n connection èmi àti bàbá Lẹ́kan yìí sì ń yà mí lẹ́nu. Ṣùgbọ́n gbà tán wá dárúkọ agboolé wọn, ohun tó jẹ́ kó rí mi ń bí nìyẹn o. Agbébèjì kò rí ẹṣin. Kí nìdí tán fi ń gbébèjì gorí ẹṣin lágboolé yìí? Wọ́n ní wọ́n máa ń gbíbejì gan, àbí ṣé bèjì lẹ́yìn ẹ́?
Òbí ìbejì ọmọ mi náà bí.
Ṣé Táyé lẹ́yìn àbí Kẹ́hìndé?
Kẹ́hìndé lèmi.
Táyé dà? Ìyá ìbejì tún dà?
Èmi rèé, èmi ìyá ìbejì méjì mo bí wọn.
Ṣé kì í ṣe àwọn ará Igbó Ọ̀rà ló wá tẹ̀dó síbí? Ẹ̀yin ńkọ́?
Ẹ̀ẹ̀mejì lèmi náà bí ìbejì.
Ẹ̀ẹ̀mejì.
Ẹ̀ẹ̀mejì, ọkùnrin méjì, obìnrin méjì, ìyàwó mi ló wà lọ́kàn.
Agboolé agbébejì gorí ẹṣin, kí ló dé tó fi ń gbébejì gorí ẹṣin? Má gbàgbé pọ́kùnrin kan mo wá bá o, ṣùgbọ́n bì kan la máa dé ká tó débì kan. Ẹ gbà, Alájà Olúwa ló lọ pẹ́.
Alájà Olúwa ló lọ pẹ́. Ọlọ́run á dọ́mọ yín sí. Lílọ bíbọ yín, ẹnì jáàmù mọ́tò ní pa yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. N kò ní ṣọkọ yín, kò ní ṣọmọ yín.
Alájà Olúwa ló lọ pẹ́, wàhálà ìdààmú kò ní dé bá yín o. Ẹ ní sunkún ara, ẹ ní sunkún ẹ̀mí, iṣẹ́ yóò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Alájà Olúwa ló lọ pẹ́, àṣírí yín á máa bò. Ẹ ní rí wàhálà o, ẹ ní pàdé àgbákò, ẹ ní jáde lékú lọ́wọ́.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé nú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde? Bàbá Lẹ́kan, ẹ máa bọ̀. Ṣé ìwọ mọ̀ pé nú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde? Bàbá ẹ̀ rèé o. Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀, wo ọmọ lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀, wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíín wà tó dá pé tọ́lọ́hun ò fúnrú eléyìí. Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Ẹlòmíín lówó, bó ṣe lówó tó, tó ń sáré láti ibì kan síbì kan, Ọlọ́run ò fún un. Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀. Irú ọmọ wo la mọ̀ tọmọ ìfẹ́ dà lọ́jọ́ ọ̀la? Ọlọ́run, gbogbo àwọn tó ń wo ètò yìí káàkiri àgbáyé, ẹ̀ ní mọ sàrí ọmọ. Iná kan wà tó ń jó abiyamọ, iná yẹn ò kí ń ràn. Abiyamọ á kàn máa sáré láti ibì kan síbì kan ní wọ́n ń pè ní iná ọmọ. Iná ọmọ ò ní jó yín. Wo bàbá lẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ̀, wo ọmọ lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀. Ǹjẹ́ nìkan mo bá yín sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni mo ní àǹtí Mọ́ráyọ̀ fẹ́ ṣe?
Ẹni wọ́n fẹ́ fún mi wheelchair.
Kí lẹ wá sọ?
Mo ní mi ì fẹ́ tọrọ bárà mọ́, pé mo fẹ́ máa ṣiṣẹ́ ni. Mo dẹ̀ fẹ́ máa tajà. Nítorí ọmọ mi wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iléèwé. Ọlọ́run á máa gbọ́ ọwọ́ yín sókè. Ẹ ní rí jàmù. Ìbànújẹ́ kò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run. Ilé agboolé Agbébejì gorí ẹṣin yìí, ẹ máa máa lókìkí sí ni.
Ọ̀rọ̀ kan ló gbé mi débì. Ẹni tó fẹ́ ra wheelchair fún yín àti lọ ná wheelchair ₦85,000. Àwọn tiẹ̀ ti wá sọ̀rọ̀ kan, jẹ́ kí n gbọ́ nǹkan tá àǹtí yẹn tiẹ̀ sọ nígbà tí mo sọ iye wheelchair fún wọn.
Hello brother mi, ẹ sọ fún pé ara wheelchair yẹn fún màá dẹ̀ tún fún 50,000. Ìyẹn ń kọ́ sà, a máa rí nǹkan kan máa fi pọwọ́ dà.
Wọ́n náà fẹ́ ra wheelchair yẹn fún yín, káwọn tún fún yín 50,000. Èmi ti wá sọ fún wọn, mo ní bọ̀dá yìí sọ pé òun ò fẹ́ tọrọ owó, tó bá sì wà lórí wheelchair náà tó ń tì kiri, oníbàárà náà náà máa pè é. So àwọn ti wá ní pé òkè, ẹ má rí, ẹ jẹ́ ká béèrè kí ló fẹ́ máa tà. So àwọn ti ready láti support wọn. Tí wọn náà bá ń wo fídíò yìí, bá mi wo ọlá àti ọmọ yìí, Ọlámilékan, àbí? Bá mi wo ti ọmọ wọn yìí, Ọlámilékan, àbúrò wọn tó ń tọ́jú ẹ̀. Wọ́n ló yẹ kọ́mọ náà ti bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́, ṣùgbọ́n gbà tá a ti dé, tá a ti sọ̀rọ̀, wo bí wọ́n ẹkún ṣe ń jábọ́ lójú wọn. Tí n bá tiẹ̀ ráwọn tó sọ pé òkè káàsì school wo lọ́n fẹ́ fọmọ yìí sí, èló lowó school ẹ̀, à máa san, Ọlọ́run lè ṣe. Bá mi share fídíò yìí káàkiri àgbáyé, jẹ́ ká ní impact nínú ayé arákùnrin yìí. Kí lorúkọ tí ń gangan ná?
Wàhídì, Wàhídì Álímì Ìdòwú.
Ọmọ agboolé?
Agbébejì gorí ẹṣin.
Jọ̀ọ́, ìwọ tó ń wò mí lásìkò yìí, ṣe ní account number?
Máa fún yín.
Mo fẹ́ sì béèrè lọ́wọ́ dádì Lẹ́kan, kí lẹ fẹ́ máa tà gangan?
Mo fẹ́ máa ta Gààrí, ẹ̀wà tútù, gààrí àti òróró.
Ẹ jọ, tẹ́ bá lẹ fẹ́ máa tajà ìbáwò lẹ fẹ́ lọ sọ́jà lọ rajà?
Màá máa rán àbúrò mi tó ń bá mi tọ́jú Ọlámídé kan, màá máa rán lọ.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Provision ni mò ń tà tẹ́lẹ̀ nígbà tí a bí, but later ìgbà tó dín pé a bẹ̀rẹ̀ sí sanwó food, kò sí nǹkan kan mọ́, so èmi náà ò ṣiṣẹ́ kankan mọ́ báyìí.
Bó lẹ̀yin tí ń tajà provision yín?
Iwájú bíbá yìí ni mo ti ń tà tẹ́lẹ̀.
Ìkan nínú obìnrin tó ń wò mí bí dẹ́ ń wò mí bí mo ṣe ga ìbí àwọ̀ Ọlọ́run, ó dẹ̀ jẹ́rú bọ̀bọ́ yìí ló dẹ̀ ń fẹ́ mi. Ẹ́ ẹ́ ẹ́.
Ah, irọ́ irọ́, kò lọ bẹ́ẹ̀. Daddy wa, kò lọ bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀.
Kò lọ báwo. Mo dúró yẹn, ó ṣà ń kó sógbé à wọ́n ń wo gíga yẹn mọ́ gíga wọn. Ṣé bèjì lẹ́yìn náà ni?
Ìbejì, ìyá ìbejì lèmi.
Ẹ kí ló wá tẹ̀ ń wò mí tẹ́ ẹ kàn ń kó ẹ kàn ẹ ti calculate ẹ̀ tán? Bó ní yàrá yín bí?
Yàrá mi wà níbí báyìí.
Ẹ nìṣó ń bẹ̀.
Ṣé ká lọ? Ó sì sọ̀sọ̀, ẹ jẹ́ ká ṣe.
Jọ ó mọ̀ mí, a gbọ́dọ̀ máa fìyẹn sáàrin ẹ̀. Mo máa ń sọ fún ẹ pé wò dáadáa, eérú àtàtíkè ó jọra wọn, bọ̀ tìyàtọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n tó o bá mú eérú sọ́wọ́, ó rí lẹ́búlẹ́bú. Tó o bá má tíkè sọ́wọ́ náà, ó rí lẹ́búlẹ́bú, but ìyàtọ̀ wà nú eérú àtàtíkè. Gbogbo ìwọ tó fẹ́ bá mi ran ìdílé yìí lọ́wọ́, látijọ́ tí odò Ògùn ti wà kò gbẹ rí. Tó bá dàsìkò ẹ̀rùn, omi lè lọlẹ̀, ṣùgbọ́n kò gbẹ rí. Orísun ìdùnnú ẹ̀ ò ní gbẹ. Torí bí mo ṣe ń sọ ni mò ń wò lọ́ọ̀kan, kò sí bí ọ̀nà ṣe lè dí tó, kò sí ẹni tó lè dí ọ̀gbàrá lọ́wọ́. Tẹ́ ẹ bá dí ọ̀nà kan fún, ẹ gbọ́dọ̀ wọ́nà kan fún, ọ̀nà ẹ̀ ò ní dí. Wọ́n lómi kì í ṣàn kó bojú ẹ̀yìn. Gbogbo wàhálà àti ìdààmú inú ayé ẹ tó ti lọ ò ní padà mọ́. Ní gbogbo ìgbà tí ẹja bá ti wà nínú odò, ìtura ló máa ń jẹ́ fún. Bí òjò bá sì kan ilẹ̀ látòkè, ara máa ń dẹlẹ̀ ni, ó ò ní mọ̀ nira. Owó òdẹ̀ ní wọ́n ẹ o. Gbogbo alágboyún tó ń gbọ́ mi lásìkò yìí, àgbóhùn yá àgbóhùn ọmọ. Ìwọ tí ìbejì wá wùn, mo wà ní agboolé tó ń pè ní Agbébejì gorí ẹṣin. Bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, lomi ń kán díẹ̀díẹ̀, ara ò ní ní ẹ́. Babalé kan àwọn rèé, àbúrò wọn, ẹ máa bọ̀, mo fẹ́ kẹ́ ẹ sọ account number yín. Ẹ̀yin tẹ́ fẹ́ bá mi support wọn, bẹ́yìn náà bá ń wò. Mo dẹ̀ jẹ́rìí ìyá mi Táíwò Òjìkùtù, èjìrẹ́ òyìnlá kí ẹdún jọ bí ọba ọmọ ọ̀bẹ kìsì bẹ́ṣẹ́ tó fẹsẹ̀ méjèèjì bẹ́. Ó bẹ́ sílé alákìsà, ó sọ wọ́n donígbàṣọ. Mú mi kí n bẹ́ẹ̀ relé, nà mí kí n padà sẹ́yìn. Agboolé tí mo wà yìí ló ń pè ní agboolé Agbébejì gorí ẹṣin. Mò ń béèrè ìrànlọ́wọ́ fún ọkùnrin kan tó ń jẹ́ bàbá Lékan tó ní ìpèníjà, tó sì fẹ́ bẹ̀rẹ̀ ọjà, tó lóun ò fẹ́ tọrọ owó mọ́. Mo sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń dá ṣètò yẹ ní mọ̀nira. Àpẹẹrẹ yẹn náà là ń rí iṣẹ́. Òjò kì í rọ̀ kó rọ gbígbóná, ara ò ní níyín o. Bó o bá rí bó ṣe ń kán sílẹ̀ yìí, orí Ọlọ́run ò ní dáwọ́ dúró nínú ilé ẹ̀. Gbogbo ẹ̀yin aláàánú káàkiri àgbáyé tẹ́ fẹ́ bá mi ran ìdílé yìí lọ́wọ́, sórí tíwọ náà bá ń fẹ́ àánú, máa ṣàánú èèyàn. Èmi náà nídìí owó, ṣo mọ̀ pé mò ń sọ, ṣùgbọ́n yẹn ò ní kí n sinmi. Ṣùgbọ́n lẹ́nu àná sẹ́ni Ọmọtáyọ̀ ìyá àbèjì, wọ́n ti fi sí fún mi o. Ọmọtáyọ̀ ìyá àbèjì, wọ́n ṣe kí ni?
Wọ́n ti fi sí fún.
Wọ́n ti fi sí fún mi.
Wọ́n ti fi sí fún mi o.
Fún sẹ́yìn ló fi sí.
Fún Kasnati ni. Kasnati ti gbà o.
Ọmọ ìyá Alájà Olúwa lọ́pẹ́ lọ́lọ́pẹ́ náà, àwọn náà ti fi sí fún mi níwọ̀nba àná sẹ́ni. Sórí tí wọ́n bá gbé ṣòro tiẹ̀ sọ́kàn tó torí ẹ̀ sinmi, òun dákún ṣòro tó ní ni. Ṣùgbọ́n sórí tí o ní yẹn jẹ́ ó kéré, máa bójútó tẹlòmíì. Nínú tẹlòmíì tó ń bójútó yẹn lọ́lọ́run ti máa bójútó tiẹ̀ náà. Dádì ilé kan, ẹ gbàdúrà fún gbogbo àwọn tó fẹ́ ránṣẹ́ sí báyìí, torí mo mọ̀ pé kí lè ní tó ṣú, Ọlọ́run á máa bá mi ní káwọn èèyàn ràn yín lọ́wọ́.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ ràn mí lọ́wọ́, ìdùnnú àdayọ̀ á máa bá ìdílé wọn lágbára Ọlọ́run. Ìkorò ò ní bá wọn lágbára Ọlọ́run. Ẹkún ò ní tọ́ sílé wọn lágbára Ọlọ́run. Òṣè ò ní tọ́ sí wọn lágbára Ọlọ́run. Àwọn tó máa ran ọmọ mi náà lọ́wọ́, nǹkan kan ò ní ṣe wọn lágbára Ọlọ́run. Láyọ̀ láyọ̀ là ń bá lé olóyin, inú wọn á dùn ní, inú wọn á dùn ní, ọ̀ọ́nì ní ìbànújẹ́. Bó ṣe rí mi báyìí, bó ṣe fẹ́ ṣàánú fún mi báyìí, Ọlọ́run á máa rán àrùn sí wọn. Ìbànújẹ́ ò ní kọ́lé wọn lágbára Ọlọ́run.
Gbogbo ìwọ tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, Àǹtí, àbúrò wọn máa ṣàkán nọ́mbà. Tẹ́ bá ti ń fowó síbẹ̀, ẹ máa sọ fún ẹ ti fi sí, ẹ ti fi sí. Ó yá.
0233560487, Wema Bank. Ó máa gbé Sàlàkọ́ Bùkọ́lá Bólúwa ti fẹ́ wá. Fóònù nọ́mbà Daddy Lékan lélẹ́yìí o: 09017679657, 09017679657.
Mo rẹ́yìn lọ́jà lánàá. Ẹ gbowó lánàá?
Bẹ́ẹ̀ni sà, mo ti fi sanwó ilé.
Ṣé ẹ jẹ gbèsè owó lé ni?
Bẹ́ẹ̀ni sà.
Níbo nílé yín?
Bíbá ilé kékeré.
Ẹ ló sà, báwo lẹ ṣe wá sọ́jà gan-an?
Máa ń wá bẹ́ẹ̀ ǹjọ́ márùn márùn. Ìgbà tí mo wá rí ìyá mi yìí, ìyá mi yìí ló wá sọ fún mi pé ẹnìkan ó ń fún ó ń Mọ́mi wa yìí.
Ìyá yín wo? Ó kẹ́yìn lẹ sọ fún wọn?
Mo sọ fún wọn.
Ẹ̀yin dẹ̀ jẹ gbèsè owó ilé?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti san?
Ọdún kan ni mo jẹ. Mo ti.
Èló lọ́dún kan yẹn?
12,000.
Ṣé ẹ ti wá san?
Mi ò tí ì sọ tán.
Ọkọ yín ńkọ́?
Mi ì lọ́kọ.
Ẹ gbàdúrà fàlàjà Olúwa ló lọ́pẹ́. Ẹ gbà, alájà Olúwa ló lọ́pẹ́. Ẹ gbàdúrà.
Alájọ Olúwa ló lọ pẹ́, ọwọ́ yá máa ròkè o, àṣírí yá máa bò, ẹnì rí wà lẹ́nì rí dààmú, ẹnì rógùn súrókì o, ọ̀nìgbé dìgbàdìgbà wà lé òun kò ní ṣọ̀wọ́ ọmọ yìí o.
Ọ̀pọ̀ èèyàn kì í mọ̀ pé mi gan nídìí owó. Ní bí oṣù 4 sẹ́yìn ni mo ní mo fẹ́ 1 million, mo fẹ́ ra irinṣẹ́. Ẹnìkan péré ló fún mi 50,000. Síbẹ̀ ìyẹn ò dí mi lọ́wọ́ láti má tẹ̀síwájú láti mú dùnrún báwọn èèyàn. Má gbé ṣòro wá bá mi o, èmi kì í ṣọlọ́run, mo ní tèmi náà o.
Ṣúgà iyọ̀ àdìtú ni Ọlọ́run ló gbé tó yìí kalẹ̀ o, la ṣe fi ń ran àwọn ènìyàn lọ́wọ́ pé ṣúgà iyọ̀ àdìtú ni ṣúgà iyọ̀.